Ọkọ mi mọ password mi, èmi náà dẹ̀ mọ̀ tiẹ̀. Ẹ normal normal, kò sí nǹkan tá a fi ń pamọ́ lábẹ́ ọ̀run. Ọkọ mi máa ń yàlè gan.
Kí lẹ pè é mà? Ṣé ẹ máa wo fóònù ìyàwó yín?
Mi wo fóònù ìyàwó mi.
Olórí burúkú ọkùnrin ni ìyàwó rẹ̀ ní òní mọ password ẹ̀.
Ẹ kò sí tó burú bẹ́ẹ̀ kéèyàn mọ password ọkọ ẹ̀.
Ó máa ń fa nǹkan tó máa ń da lérú ńgbà mí. Ọkùnrin ò lọ́kàn, obìnrin ò lọ́kàn.
Iná mọ PIN wọn.
Mo mọ̀ dáadáa.
Ẹ máa ń gbé fóònù wọn.
Mo máa gbé fóònù rẹ̀.
Ẹ tí mo bá gbé fóònù ọkọ mi gan, tó bá jẹ́ pé obìnrin ló ń sọ̀rọ̀ tó ń dùn, níwọ̀n ìgbà tó ti jẹ́ wípé iṣẹ́ ọkọ mi ó jẹ́ mọ́ iṣẹ́ obìnrin gan, mi ò lè bínú.
Kò yẹ kí àwa ọkùnrin ká pé ká máa mọ password ìyàwó wa.
Tí n bá rí ẹni tó pe ọkọ mi tí ò bá dùn mọ́ mi nínú, dandan ni kí n ronú pé àwọn tún ti ń pe ọkọ mi, dandan ni kí wàhálà sì ṣẹlẹ̀ nù ilé. Wo wàhálà máa ṣẹlẹ̀ lónìí. Ta ló tún pè ẹ́? Ṣebí nọ́mbà Kàfáyà kan ni mò ń wò lórí fóònù rẹ̀? Ṣé ṣe ti Kàbírù ni mò ń wò lórí fóònù rẹ̀? Ṣé ṣe ti ẹnìkan ni mò ń wò lórí fóònù rẹ̀? Wàhálà máa ṣẹlẹ̀ lónìí. Ta ló tún pè ẹ́? Ta ló pe nọ́mbà?
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.
Ẹ káàbọ̀ sórí Láàrin Ìgboro ní ọjọ́ tòní. Àátú kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun ṣeun tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ohun tá a fẹ́ lọ bá àwọn èèyàn sọ láàrin ìgboro, òun náà ni ó ṣe ọ̀rọ̀ fóònù, kò ṣe ọ̀rọ̀ fóònù láàrin olólùfẹ́ méjì, láàrin ọkùnrin àtobìnrin. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà láwuyewuye tí máa ń wáyé pé kò dáa kí ọkùnrin máa wo fóònù ìyàwó ẹ̀ tàbí kí ìyàwó máa wo fóònù ọkọ, kí wọ́n jọ mọ PIN àbí password ara wọn. A mọ̀ pé ohun tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. A fẹ́ gbọ́ èrò àwọn èèyàn, a fẹ́ gbọ́ ìwòye wọn láàrin ìgboro. Ìlú Mòró la wà ní ọjọ́ tòní. Ẹ jọ̀ọ́, ká tó lọ sí àárín ìgboro, ẹ bá mi subscribe sórí YouTube channel Yemi Dynamic TV lórí YouTube. Ó yá, ẹ já lọ sáàrin ìgboro. Ẹ̀hẹ́n, ṣé ẹ máa wo fóònù ìyàwó yín?
Mi wo fóònù ìyàwó mi.
Kí ló dé? Ṣé ẹ love wọn ni?
Atọ́kùn, mo love wọn. Iṣẹ́ tá à ń ṣe kò fààyè gbà. Dírẹ́fà lèmi mo ṣe wà yìí. Mò ń gbóbìnrin, mò ń gbọ́kùnrin tó jẹ́ customer tí wọ́n lè pè mí pé kí n wá gbà wọn lọ́bì kan àbí láti wá kó nǹkan. So èmi náà ò dẹ̀ lè wo fóònù ìyàwó mi. Ìyàwó mi lè jẹ́ ẹni tó ń ra obì àbí tó ń ra òkó. Táwọn tí wọ́n bá pè sí, ó lè jẹ́ ọkùnrin ló pè. Tí n bá gbé fóònù ẹ̀, ó lè fẹ́ bí mi nínú. Ṣùgbọ́n láti ibẹ̀ yẹn lọ, mi ò ní right àti gbé fóònù ẹ̀. Wọ́n ń pè ẹ́ o, wá gbé fóònù ẹ̀, ó lè jẹ́ àwọn customer ló ń pè ń gbà yẹn. Èmi náà, àwọn náà customer tèmi náà dẹ̀ ní tiẹ̀. Ìdí tí ìyàwó ò fi lè gbé fóònù ìyàwó nìyẹn.
A jẹ́ pé ẹ mọ password tiwọn.
Àmì ò mọ̀.
Ṣùgbọ́n àwọn máa mọ password fóònù yín o.
Ó likely.
Ẹni ó likely, ó ṣeé ṣe kí wọ́n mọ̀.
Ó ṣeé ṣe kó mọ̀ àbí kó mọ̀ mọ̀. Torí fóònù mi, ọwọ́ mi ló wà, fóònù tí ọwọ́ ẹ̀ ló wà.
Ẹ̀ ń bóyá ìgbà míì wà tẹ́ wà ní bedroom tẹ́ ń wẹ̀ lọ́wọ́, tó bá dẹ̀ yẹ pé call tó important, ẹ wà lè gbà kí wọ́n bá yín gbé.
Mi ò lè gbà kó gbé. Sẹ́rí àárín atọ́kùn, ó máa ń fa nǹkan tó máa ń da lérú ńgbà mí. Ọkùnrin ò lọ́kàn, obìnrin ò lọ́kàn. Táyà tí wọ́n bá máa gbé fóònù ẹ̀ sínú ilé yẹn, ó lè jẹ́ ọkùnrin ló ń gbé. Táyà ìgbà tó fẹ́ gbé fóònù mi sí, ó lè jẹ́ àwọn customer ló ń pè. Tó bá gbé tán pé wọ́n ń pè é, tó bá receive call yẹn tán, tí bá padà wọlé, ojú àti wà lókè. Bó tẹ ojú àti àpadà máa wálẹ̀ láti kọ́kọ́ lejú ní time gbà yẹn tó yẹ pé ó lè mú ṣe kọ́nu kọ́ wá ní time gbà yẹn. So ìdí tó fà á nìyẹn.
Kí wàá ní ìwòye yín pẹ̀lú àwọn lọ́kọláya tó máa ń sọ pé àwọn lè ìyàwó wọn mọ password wọn náà, ọkọ wọn mọ bá password wọn náà?
So ìwòye tèmi ni pé ẹlòmíín ṣe bẹ́ẹ̀ náà tòótọ́, ṣùgbọ́n kò yẹ kí àwa ọkùnrin ká pé ká máa mọ password ìyàwó wa. So nígbà ṣe tí tá a bá ti ro èrò kúrò sí pé ó ń ṣe báyìí, bó ń ṣe báyìí, kò sí nǹkan tó necessary láti máa wò tí wọ́n bá ti nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ dénúdénú. Àtàbárẹ́ tó pé ńgbà míì gan, my dear, fóònù ẹ̀ ring o, wá gbé fóònù ẹ̀ o, kò sí nǹkan tó burú jù ń bẹ̀.
Ìwà ṣe bíi pé kéèyàn ti mọ password kó lè máa wo message, kó lè máa wo call.
Rárá rárá, kò dáa rárá rárá, kò sínú àdíà tó dáa rárá rárá. Àti lè dá lérú ní gbogbo àrùn yẹn wà fún ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀.
Ó dà, ẹ ṣé gan ni. Kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí, bàbá wa?
Ọ̀sùn Ọláògùn.
Tẹ́ jẹ́?
Awakọ̀.
Ẹ ṣé gan ni, àdúpẹ́ o.
Ọkọ mi mọ password mi, èmi náà dẹ̀ mọ̀ tiẹ̀. Ẹ normal normal, kò sí nǹkan tá a fi ń pamọ́ lábẹ́ ọ̀run. Ọkọ mi máa ń yàlè gan.
Kí lẹ pè é mà?
Ọkọ mi máa ń yàlè.
Mi gbọ́ sà.
Ọkọ mi máa ń yàlè. So kò sí nǹkan tá a fi ń pamọ́ lábẹ́ ọ̀run mọ́. Ilé ayé dẹ̀ di rádaràda. So àfàwọn tó bá ń fi àṣírí bo ọkọ wọn, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń fi náà ń fi àṣírí ọkọ wọn pamọ́, tó jẹ́ pé ọkọ wọn ò fi tiwọn pamọ́ rárá. Ọkọ mi jẹ́ nìkan tó ń yàlè. Ọkọ mi ń yàlè normal normal. So bó ṣe jẹ́ nìyẹn.
So ìyẹn ti wáyé kọ́kàn yín ó balẹ̀ ń gbé ẹ kúkú ti mọ́rú ẹni tẹ́ ń fẹ́, kò sí nǹkan tí yóò mọ̀ gbé yín lọ́kàn sókè.
Ẹ ọkàn mi balẹ̀ gan, torí ìbá àdọ́lá, ìbá àdì òní, ọkọ mi gbéyàwó bá mi kó wá fẹ́ lé mi, ọkàn mi balẹ̀. Normal normal rí, ọkọ mi gan ti gbéyàwó wá bá mi nínú ilé rí tá àdẹ́jọ́ sùn.
Kí lẹ pé?
A jọ sùn mọ́júmọ́.
Ṣé àlè àbí ìyàwó kékeré tán fẹ́ lé yín?
Àlè. Ọkọ mi gbé wá bá mi wá nínú ilé, tó tún wá jẹ́ pé mi àti àlè yẹn gbẹ̀yìngbẹ̀yìn àtúnwájọjọ́ rẹ̀.
Ṣé ẹ sì jọjọ́ ọ̀rẹ́ di àsìkò yìí?
Bẹ́ẹ̀ ni.
Ọkọ yín dẹ̀ tí ń sì ń ṣe ọ̀nà méjèèjì.
Ó ń ṣe.
Ṣé owó ò máa wáyé láàrin ẹ̀yin méjèèjì?
So ẹ hàn fẹ́ra wọn mọ́ náà.
Láti nítorí pé wọ́n ti fẹ́ra wọn mọ́ ẹ̀lẹ́sì ṣiṣẹ́ jọ jẹ́ ọ̀rẹ́.
Àjọjọ́ rẹ̀ torí àǹfààní òpin síbì kan.
Àǹfààní òpin síbì kan. Lórí ọ̀rọ̀ tí a wá ń bá lọ, ṣé àwọn náà mọ password yín? Wọ́n máa ń gbé fóònù yín?
Ó mọ̀.
Wọ́n dẹ̀ máa ń rí àwọn messages àbí phones, àwọn calls kọ̀ọ̀kan tó máa ń fẹ́ jẹ́ kínú bí wọn.
Ó lè rí i torí ọkọ mi trust mi gan. Torí èmi gan tí mo tún wá wà yìí, mo jẹ́ nìkan tó yẹ pé mi ṣe pé báyà kí n máa fẹ́yàn méjì pọ̀. Tọkùnrin kan bá ṣe wèrè mọ́, èèyàn máa fẹ́ mi náà ni o. Kì í dẹ̀ ṣe gbogbo obìnrin lórí rẹ̀ ṣe dàrú pé bóyá kò ń sọ wípé ẹ mo lọ́kùnrin kan lọ́wọ́, mo tún fẹ́ fẹ́ lòmi, kò possible. Wọ́n ní táyé tó máa ní láyé yìí, obìnrin kan wà tó yẹ pé ilé ọkọ 10 ló ti lọ. Kì í ṣe pé báyọ̀ orí obìnrin yẹn dàrú láti sọ pé bọ́yọ̀ ọkùnrin mẹ́wẹ̀ẹ̀wá náà ló ń fẹ́ fẹ́ o. Tí ọkùnrin kan bá ṣe wèrè, dandan ni kó fẹ́ mi o. Èèyàn ò lè dá wà láì ṣe pé bọ́yọ̀ lọ́kùnrin lọ́dọ̀, possible. Kì í dẹ̀ ṣe gbogbo orí tá à ń wò yìí ló ṣe máa gbélé ọkọ. Kì í dẹ̀ máa ṣe gbogbo orí tá à ń wò yìí ló ṣe máa ní ọkọ kan títí ọjọ́ alẹ́. So orí ni gbogbo nǹkan. So àwa obìnrin ni mo fẹ́ fún ní àǹfààní pé ẹ má jẹ́ ká fira wa ṣe yẹ̀yẹ́. Ìwọ tí ilé ọkọ rẹ bá dí ọ lọ́rùn tó o gbé bẹ̀, ìní kó o mú ọkọ rẹ dáadáa. Ìwọ tí ilé ọkọ rẹ ò bá dẹ̀ rọrùn, ìní kó gbàdúrà fún Ọlọ́run lókè ọ̀run pé ọkùnrin alálùbáríkà tí ó fọkàn ẹ balẹ̀, tí ó fún ọ nísinmi, tó ò ní máa dààmú kiri, ìní kọ́ ló ń yọ̀ǹda fún ọ.
Lọ́rọ̀ kan ṣá, lérò tiyín, ẹ kò sọ̀rọ̀ nù pé ká máa yẹ fóònù ara wa wò, ká máa mọ wo message ara wa láàrin lọ́kọláya?
Sẹ́ẹ̀rí ká mọ̀ yẹ message ọkọ tàbí yẹ message ìyàwó, tàbí mo fẹ́ wo ẹni tó pe ọkọ mi, èèyàn ń fúnra èèyàn ní hypertension ni o. Torí tí n bá rí ẹni tó pe ọkọ mi tí ò bá dùn mọ́ mi nínú, dandan ni kí n ronú pé àwọn tún ti ń pe ọkọ mi, dandan ni kí wàhálà sì ṣẹlẹ̀ nù ilé. Wo wàhálà máa ṣẹlẹ̀ lónìí. Ta ló tún pè ẹ́? Ṣebí nọ́mbà Kàfáyà kan ni mò ń wò lórí fóònù rẹ̀? Ṣé ṣe ti Kàbírù ni mò ń wò lórí fóònù rẹ̀? Ṣé ṣe ti ẹnìkan ni mò ń wò lórí fóònù rẹ̀? Wàhálà máa ṣẹlẹ̀ lónìí. Ta ló tún pè ẹ́? Ta ló pe nọ́mbà rẹ̀? Ah, hello, ó máa ṣòfò ní tó bá tó pe nọ́mbà ọkọ mi, èèyàn máa ní hypertension ni sà. Èèyàn máa ní hypertension ní omi lè parọ́ fún yín. Ṣùgbọ́n téèyàn bá mọ ibi téèyàn bá ń bá lọ láàrin ọkọ sí ìyàwó. Tí má mọ̀ pé alágbèrè lọkọ mi, tí mo mọ̀ pé alágbèrè lọkọ mi, mo mọ̀ pé tó bá ṣe títí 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 tí tó bá yá, ilé ló sì ń padà bọ̀.
Pẹ́yìn lẹ́ni nǹkan yín.
Ṣùgbọ́n tí máa torí ẹ̀ pé ọkọ mi ń yànlè, ó ń yànlè, nǹkan tí ò jẹ́ káwa obìnrin òde òní ká gbélé ọkọ nìyẹn. Tí máa ń rò wípé ọkọ mi ń yànlè, mi ì dẹ̀ lè fara mọ́, dandan ni kí n kẹ́rù mi kí n máa lọ, èèyàn ò lè rí ilé ọkọ gbé, wọ́n á máa kà fún èèyàn ni.
Ó dáa, ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí ma.
Orúkọ tèmi ni Ìyáàfin Abọ́sẹ̀dé.
Olólùfẹ́ yín, ṣé wọ́n mọ password yín?
Ọmọ password, ọmọ PIN mi, torí olórí burúkú ọkùnrin ni ìyàwó rẹ̀. Ìyàwó rẹ̀ ní òní mọ password ẹ̀.
Kí lẹ pé yẹn náà?
Pé olórí burúkú ọkùnrin ni ìyàwó ní password ẹ̀.
Ó lẹ́tọ̀ yẹn ni.
Bẹ́ẹ̀ ni, torí ọjọ́ ń bọ̀ yẹ pé tí wọ́n bá yá, tí nǹkan bá ṣe, tí bá ṣe, òun ni yóò sọ pé gbogbo ohun tó wà ń bẹ̀ ni yóò sọ fún un. Tífẹ̀ ìfẹ́ tó wà ń bẹ̀, tífẹ̀ bá wà ń bẹ̀ dáadáa.
Ẹ nígbà tẹ́ wá sọ pé ẹni tẹ́ ń fẹ́ra yín, olólùfẹ́ yín, ṣé àwọn náà, ṣé ẹ̀yin náà mọ password tiwọn náà? Ẹ̀yin náà mọ PIN wọn?
Mo mọ̀ dáadáa.
Ẹ máa ń gbé fóònù wọn?
Mo máa gbé fóònù rẹ̀.
Ṣé ẹ tí ì gbé fóònù àbí ẹ tí ì rí message tó jẹ́ kí iná orí yín tàn rí pé kí ló ṣẹlẹ̀ gan tí tani ń pè ẹ́ náà?
Kò possible, ó lè jẹ́ pé customer rẹ̀ ni ló pè mí, ló pè tó test customer rẹ̀, bóyá ọkùnrin wà, obìnrin wà, customer obìnrin wà, ọkùnrin wà, bóyá ó ń tajà, bóyá ó ń tajà ni tí ọkùnrin sì pè pé ó fẹ́ ra nǹkan. Ẹ pé ọjà ojú oríṣiríṣi kò yé, ọjà ojú oríṣiríṣi, bóyá ṣọ́ọ̀pù ló wà tọkùnrin pè sẹ́yìn pé bóyá bá a send ọjà send tí mo sì wórí kí ni sí máa bínú sí ni, mi ò lè bínú sí rárá, possible. Àbí ohun tiẹ̀ náà, ìyàwó mi náà, ọkùnrin lọ́tẹ̀ sí mi pé send ọjà sódà sí mi, sí máa bínú ni? Kò possible kí n ò bínú.
A wá ṣàkíyèsí ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí, ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló jẹ́ pé ohun tó jẹ́ kí ìgbéyàwó wọn ó tú tó ni pé wọ́n ń gbé fóònù ara wọn. Àti rí ìyàwó tó jẹ́ pé torí nǹkan tó rí lórí fóònù ọkọ ẹ̀ ló dá wàhálà lẹ̀. Àti rí ọkọ tó jẹ́ pé torí nǹkan tó rí lórí fóònù ìyàwó ẹ̀. Àti rí ìyàwó tó rí ẹ pé torí nǹkan tó rí lórí fóònù ọkọ ẹ̀ ló dá wàhálà lẹ̀. Nígbà táyìn sì sọ pé ẹ̀yin lè gbé fóònù wọn, ẹ̀yin mọ password wọn, àwọn náà mọ tiyín, ṣẹ́yìn rò wípé ó léwu díẹ̀?
Kò possible sà, torí èṣù ni máa fà, èṣù ni máa fà. Ọmọ wáyé láti family ọkọ, ọmọ wáyé family ìyàwó. Sẹ́gbọ́ ìgbóná sẹ́rí bá ṣe ìpìlẹ̀ yẹn, bá ṣe kò yẹ ìpìlẹ̀ ìpẹ́ burúkú wà, ìpìlẹ̀ rere wà. Tẹ́ pé wọ́n jọ gbọ́ ọ̀rọ̀ ara wọn yé, yóò ní wáyé o. Kò yẹ, èṣù ni máa fà, èṣù ni. Àwọn àgbọ̀nsọ̀ àtìlẹ̀ rí èṣù lábẹ́ Ọlọ́run, àní rí èṣù lábẹ́ Ọlọ́run wa.
Àmín.
Ìdààmú ò ní bá wa, ẹ ṣíṣà.
Lọ́rọ̀ kan ṣá, ẹ̀yin mọ PIN ìyàwó yín, àwọn náà mọ tiyín, wọ́n dẹ̀ máa ń gbé fóònù, ẹ̀yin náà máa ń gbé fóònù wọn.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Ó ti láti gbà wọlé ẹ̀yin àti olólùfẹ́ yín yẹn ti jọ wà báyìí?
Àti àti wà ní ẹ̀sìn ọdún 3.
Ọdún 3, láti ọdún 3 lẹ́dẹ̀ tí jọ ń wo fóònù ara yín, gbé fóònù ara yín.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ ṣé gan ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Kẹ́hìndé bá ń gbọ́sẹ̀.
Kò sí tó burú bẹ́ẹ̀ kéèyàn mọ password ọkọ ẹ̀.
Kò sí nǹkan tó burú ńbẹ̀.
Ṣé àwọn náà mọ tọ̀dọ̀ tí?
Wọ́n mọ ti tèmi náà.
Wọ́n dẹ̀ máa ń gbé kọ́ yín?
Wọ́n máa ń gbé call mi, èmi náà mo dẹ̀ máa ń gbé tiwọn.
Ṣé ẹ rò pé ewu wà nù pé kíyàwó máa gbé fóònù ọkọ ẹ̀?
Rárá o, kò séwu kankan bẹ́ẹ̀. Níwọ̀n ìgbà téèyàn bá ti understand ara ẹ̀, tá a ti jọ gba tara wa, so tá a dẹ̀ mọ ibi tá a jọ ń lọ, tá a dẹ̀ ti mọ ibi tá a ti jọ ń bọ̀, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ láti gbé fóònù ọkọ èèyàn tàbí láti jẹ́ pé ọkọ gbé fóònù ìyàwó ẹ̀, kò sí wàhálà.
Àwọn kan mọ̀ sọ pé ó wà lára okùnfà ilé tó ń dàrú tó wọ́pọ̀ láyé òde òsìn.
Ẹ ó depend lérí bí ìdílé bá ṣe rí tẹ́lẹ̀. Tí ìdílé bá wà tí ò bá dùn, ó lè rí bẹ́ẹ̀, but ìdílé tó dùn tán understand ara wọn, tó yẹ pé ó jẹ́ ìdílé aláyọ̀, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀.
Ṣé ẹ tí ì gbé fóònù ọkọ yín rí tó yẹ pé òun obìnrin lẹ gbọ́ tó ń sọ, tó ń sọ̀rọ̀, tó ń dín òun?
Ẹ tí mo bá gbé fóònù ọkọ mi gan, tó bá jẹ́ pé obìnrin ló ń sọ̀rọ̀ tó ń dùn, níwọ̀n ìgbà tó ti jẹ́ wípé iṣẹ́ ọkọ mi ó jẹ́ mọ́ iṣẹ́ obìnrin gan, mi ò lè bínú.
Irú iṣẹ́ wo náà ń ṣe?
Ah, ó jẹ́ n tó máa ń ra ọjà kòkó, sẹ́yìn pé obìnrin rà, ọkùnrin rà, so ìyẹn ò yẹ kó jẹ́ ìbínú fún mi nígbà tí mo bá fẹ́ gbé fóònù ọkọ mi tí mo wá rí tí obìnrin sọ̀rọ̀ àánú, ó lè jẹ́ oníbàárà rẹ̀ ní táìmù gbà yẹn.
Ẹ̀yin náà tún lè ní oníbàárà ọkùnrin náà, kọ́kọ́ yín dẹ̀ gbé fóònù sásìkò.
Dáadáa, èmi náà ní oníbàárà ọkùnrin tó máa ń pè mí, tó máa ń bá mi rajà.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe mà?
Mo ń ta ọjà àtẹ, à ń ta àtẹ nínú ṣọ́ọ̀bù.
Ọkùnrin máa ń wá?
Ọkùnrin máa ń bá wa rà, obìnrin náà máa ń bá wa rà. Kò sẹ́ni tí ò lè rà náà àwọn méjèèjì, obìnrin ń rà, ọkùnrin ń rà.
Lọ́rọ̀ kan ṣá, ẹ̀yin ẹ lòdì sí kọ́kọ́ àti ìyàwó mọ píìnì ara wọn?
Pé no, èmi ò lòdì sí o ní ti ìdílé tàwa, torí ìdílé aláyọ̀, mi ò lòdì sí. Ọkùnrin jẹ́ oníbàárà, obìnrin jẹ́ oníbàárà ọkọ mi, ọkùnrin jẹ́ oníbàárà tèmi náà. At any time ni oníbàárà ọkùnrin lè wá láti bá èmi ra ọjà, at any time ni oníbàárà ọkùnrin náà lè wá láti bá ọkọ mi rajà. So ìyẹn ò dìjà nínú ìdílé tiwa.
Ó dáa, ẹ ṣé gan ni mọ́mì wá fún àsìkò tẹ́ ẹ fún wa. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí ma?
Orúkọ mi ni Mrs. Ọládọ̀sù Janet.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ ti gbọ́rọ̀ àwọn èèyàn láàárín ìgboro ní ọjọ́ tòní. Ẹ̀yin náà mọ̀ pé ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀, èrò ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn fi hàn lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ tó gbé kúrò, ẹ bá mi subscribe sórí YouTube channel Yemi Dynamic TV kó lè máa wú mi lórí láti máa wákàtí máa lọ káàkiri. Àwọn ọ̀rọ̀ tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, múnú ẹni dùn. Ẹ subscribe, kẹ́ ẹ tẹ notification. Títí di ìgbà míì, Adéyẹmí Ọlábọ̀dé lórúkọ tèmi ń jẹ́ o. Láyọ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.